Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Right now, just 1 minute. If your data is not much, if you don't have enough data, just go and come back. I'll be here. So let me pin my number. And those that have enough data, so I want you guys to stay. Number. And those that have enough data, so I want you guys to stay. So sorry. This set, just munch it to this number. And those that have enough data, just munch it to this number, and that is our account details, please. I'm coming. This set is everything, but this is luxury. This is luxury. This is not
Don't have enough data.
It's not child's play. This is not child's play. Combo yẹn bad jù. Combo yẹn burúkú jù. Ẹ ẹlẹ́nu. Combo yẹn le jù. So ẹ máa pe ìkan nínú àwọn nọ́mbà tí a post yìí. The last one, the 162, works well, works better than the 816, but you can just munch any fabric you like, then send it. The Arike will pick the phone. Pé Àríkẹ́ fún mi. Pé tó bá ti bẹ̀rẹ̀ iná dídá, no problem, but tí ó bá ti bẹ̀rẹ̀ iná dídá, kó stop for now, kó jẹ́ ká wá ṣe business, pé kó jọ. But tó bá ti bẹ̀rẹ̀ iná dídá, bóyá kó paná nídìí ẹ̀, kó jẹ́ ká sáré ṣe business, torí mi ò ní pẹ́. So guys, let me quickly show you this. I'm going to remove this phone one by one to show you guys, or I will show you behind the camera. Let me pack our dark clothes. Dark clothes. Pack it. Let me show you this. I don't know, maybe you guys will see this very well. Don't know. Maybe you guys will see it very well. I don't know. Number WhatsApp. Yorùbá. Ẹ̀yin lè wá gang up lé Very Dark Man lórí. Ó ga o. How many of you remember this? How many of you remember this on Gistlover? How many of you remember this? If you don't remember this, do you want me to remove the phone to show you or to show you through behind the camera?
Your phone.
Eh?
Your phone.
In your phone. Okay. My your phone. Eh?
Ó máa wà clearer.
Okay, my your phone. Come and help me hold this gele first. Gbà. Irọ́, mo fẹ́ kà á síta fún yín ni. Ẹ mọ̀ pé tí n bá ń ṣe show, tí mo bá ń fire, mo kọ́kọ́ fẹ́ sọ reason tí mo ṣe fẹ́ fire fún yín tí n bá ń ṣe show. So mo ń bọ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. Now here. Ẹ jẹ́ kí n fi hàn yín dáadáa. Ẹ jẹ́ kí n yọ fóònù kí n fi hàn yín. Ẹ wò báyìí. Ṣe rántí nǹkan tí Gistlover sọ bí? Ó ní it is about to go down. Ojú àánú ti fọ́, tìkà ló kù. Una nightmare is back. Ikú gbóná pa gbogbo yín. I dey warm up sẹ́. Mi ò ń bọ̀, mi ò tíì dé. Current mood is slide. Ó ní kó slide. Okay, let's see the slided. Let's see the ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Mo fẹ́ wo. Okay, slide one rèé. This is the slide one. Ẹ ti rí. It's about to go down. Ṣé ti rí slide one yẹn? Ó yẹ kí n wọnú, mo ń bọ̀. Ó yẹ kí n wọnú. Where is the link to that place? I think this is the link. Yes, inú link yẹn gangan ni mò ń lọ báyìí wò. Ṣé ti rí? Ta ló rántí nínú yín? You see? Ṣé ti rí? Mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ wò. Mò ń bọ̀. Mo ń rè. Ṣé ti rí? It's about to, ẹ ti rí. Ó ní ká slide. Let's slide. Ṣé ti rí? Ẹ ti rí? Okay, last person rí. Ẹ ti rí. Ẹ ti rí. Now, let me show you to people on Instagram. Torí show mi lè ní my banger. Kí n tó lọ sínú Kí n tó lọ sínú kí lorúkọ yẹn, kí n tó lọ sínú ẹ fún mi ń charger fílẹ̀. You remember this? You all remember this? This was done January 27, 2024. Only is about to go down. Ojú àánú ti fọ́, tìkà ló kù. Una nightmare is back. Ikú gbóná pa gbogbo yín. I dey warm up sẹ́, mò ń bọ̀, mi ò tíì dé. Current mood is slide. Tẹ̀ sójú anybody, gbé yàrá yẹ anybody ṣépè tí ìgò náà ojú whatever. Ẹ wò. Then this is the second slide. Then this is the third slide. Now, ṣé ti rí? Now, ibi tí mo ń bọ̀ lélẹ̀. Ibi tí mo ń bọ̀ lélẹ̀, mo ń bọ̀. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Now, for those of you, Very Dark Man, I don't know if you are watching me, but if you are watching me, I just want you to, I will not advise you to back out because you are an adult. You are an adult. You are an adult. I will not advise you to back out. But there is one Yoruba adage that says, Olóòtítọ́ ìlú ni ìlú fi ń rúbọ. People that be truthful to the community happens to be community's sacrifice. You've offended them, not because of anything. Number one, Mohbad case. You see how Yoruba people tend to forget what you've done to them quickly. That is Yoruba people for you. It saddened my heart when I saw Yoruba people that claims that they are fighting for justice for Mohbad now staging shows for you. They tend to forget. That is who they are. None of them is fighting for Mohbad. None of them is fighting for justice for Mohbad. One, they are fighting for recognition. Two, they are fighting for donations. Three, they are fighting for monetizations. Crowd. That is what they are fighting for. None of them are fighting for justice for Mohbad. At times on comment section, they claim, they said, oh, a Very Dark Man destroyed justice for Mohbad. How? Because she exposed the fact that Mohbad was much alive when they declared him dead. Or what? How? How did he destroy justice for Mohbad? Did Very Dark Man use Mohbad's death to cash cruise or to make donations? At times when you want to attack Very Dark Man, you see me, I love truth. I hate manipulations. I hate it. What did I do wrong? Because I was telling the wife of the angel that, madam, come out and tell the whole world what you know about the death of your husband. Do not let these people use your husband to make donations or money. Tell me, among these four, except this lady here, that is, this lady here is in US. This is right now in prison. This has gone to prison twice. This has been to police station many times and to court. And the government refused to provide Gistlover. For those of you attacking Very Dark Man, ọmọ ẹrú ni yín. Ẹ mélòó ni Gistlover ti gbé ọmọ Michael Adenuga wá? Ẹ mélòó ló ti gbé ọmọ Dangote wá? You feel threatened when you see your fellow ọmọ ẹrú that is very vocal, that want to take you out of the oko ẹrú. You tend to be threatened by his personality. Nobody is going to shut any Gistlover's victim. Nobody. If you like, you own the central bank, you come, we serve. Nobody can tell me that I should forgive Gistlover, except Gistlover provide where I did fake transfer or I sold 91,000 naira gold. Nobody, I repeat. If you come, you go take. Nobody. Ẹ rò pé ní wèrè, Ẹ ní wèrè. I am highly disappointed in you Yorubas condemning Very Dark Man. Very Dark Man never offended you. The issue of Davido's party, who is after Davido's life? Who paid Gistlover to clean up Davido? Who want us to lose Davido's enemy the way we lose Mohbad? Who is that person? And the person is wining and dining with Davido. Who was the last man standing for Davido? Very Dark Man. Why is he going to prison every day? Because of, in likes of Davido, in likes of Mohbad, in likes of my case. If not for Mohbad case, kí ló fẹ́ gbé lọ sí prison? If not for the fact that he has been supporting Davido, kí ló fẹ́ gbé lọ prison? Gistlover wants to clean up Davido's enemy, and she doesn't want anybody to block her way. Why are you behaving this way? Why are you guys doing this? You think Very Dark Man will sit and be attacking people? Number one, when you see Very Dark Man talking about people, jọ̀ọ́ bá mi, tí mi pé daddy, tí mi pé daddy, ní kó bẹ́ẹ̀ gbé fóònù fún manager, tí mi pé daddy, jọ̀ọ́ kàn, jọ̀ọ́ pé daddy. If you see Very Dark Man, if you see Very Dark Man attacking anybody, believe me, they take the story to him. But he will learn. He's a young man. He loves truth. Ọmọ Hausa ni. But as time goes on, he will understand the fact that kò kí ń ṣe gbogbo ajá tébi ń pa là ń fún lóúnjẹ. Defending the poor in the society. If care is not taken, you will use your life to pay. The worst people you can defend is poor people. It's not because they are poor, but because some of them are cursed. I have learned in a hard way. I have learned, and I will continue to preach this truth. I will continue to tell you that you want to listen or not. Very Dark Man, I will not tell you to stop. Time will tell. Maybe you want to continue or you want to stop. You've given money to the poor. How many of them stood for you? You've done borehole for people. How many of them stood for you? You need to have your clique. Do you think any blogger likes you? No. They only like your content. They use your content to make money. Nobody likes you. I've told my followers here, I said nobody likes you. Issue of Davido's party. They said it is Very Dark Man that want to destroy Davido's party. No. Some people actually gaslighting Very Dark Man. You all saw what they did on my page. Let me quickly show you what Gistlover did. And let me show you the date. Date and time don't lie. Let me show you what Gistlover did to me on Davido's wedding. I didn't know it was Davido's wedding. I was not in Nigeria, self. I was not around. But I have people that handle my page. Let's quickly check this. Let's quickly check this. Let's quickly check this. Look at this. In fact, my handler posted it. Bí mo ṣe ń bọ́lẹ̀ nínú flight ni mo rí post yẹn, mo gbọ́n yọ ni, because it was a setup from Gistlover. You know, when we went to court, they told us àwa méjèèjì ká má jà o, ìyẹn mi àti colleague mi ká má jà, àdẹ̀jà, wọ́n ní ká má pera wa lórúkọ tí ò dáa. Àwa méjèèjì àti sọ̀tara wa, àjà mọ́. Why did Gistlover did this? Ṣé nǹkan tí Gistlover tó ṣe fún Very Dark Man, kẹ́ ẹ lè bá mọ bí wọ́n ṣe ń gaslight nǹkan. Ẹ wo nǹkan tó ń pè ní gaslight. Come and see this. Date wo ni party ọmọ yìí? Kí lorúkọ ẹ̀? Date wo ni wedding Davido? Date wo ni wedding Davido?
Tuesday.
Kí ni date Tuesday bọ́ sí? Kí ni date wedding Davido? Kí ni date wedding Davido? It was on the 25th.
25th, June 25th.
Ẹ̀yin èèyàn, òun lélẹ̀, kí lẹ rí? June 25th. Ẹ wò.
Yes.
Ṣẹ́ ti rí? Mò ń bọ̀, ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ wò. Ẹ wo post mi, kí lẹ rí tó ṣe yìí? Kí lẹ rí tó ṣe yìí? This is, ẹ jẹ́ kí n fi hàn yín. June 25, mò ń bọ̀. Ṣẹ́ ti rí dáadáa? Máa fi nǹkan kan hàn yín sìn.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ wo nǹkan tó ń ṣe. Mo ń bọ̀, ẹ wo nǹkan tó ń ṣe. Mo ń bọ̀. Look at this. June kí lẹ rí? June 25, 2024. Ṣé ti rí? Ṣé rí orúkọ tí mo cancel yìí? Ṣó ti eyín? Wọ́n dìídì wọ́n wà pé a gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ ṣe anything. Ẹ bá mi bè lọ́wọ́ Gistlover. Ẹ rí, posted 11 of January 2024. Why did Gistlover did this on Davido's wedding? It's simple. Let me analyse for you. Mo ń bọ̀, ẹ jẹ́ analyse for you. Oh no. Ah, sorry o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́. Ṣé ti rí? Kí ló dé tí Gistlover? This post was posted January 11, 2024. Gistlover had called me thief. She has called me unprinted names. Gistlover has done her worst for me. Gistlover has been collecting money from me, which I can regard as ransom. I challenge Gistlover to bring where I reported single post she made for me. I challenge Gistlover. Gistlover, I am challenging you now. Can you please show the world where I have come to your page to repost, or where I challenge you to repost where I reported any post against me on your page? Then why did Gistlover did this? One, she wanted to bring down my page. Number two, she came to gaslight me. And èmi ò sí nílé, my handler posted it so that àwọn èèyàn máa mọ̀ pé tán bá gbé Instagram page bí wálẹ̀ pé Gistlover ni, of which orúkọ tán ní ká má pera wa was actually here, ibi tá cancel yìí. Tó bá jẹ́ pé mi ò sí láround, mi ò ní tètè yọ post yìí, which they can use against me in court. Kí la fẹ́ rí gbà nínú ká máa ránra wa lẹ́wọ̀n? Kí la fẹ́ rí gbà nínú ká máa bà yé ara wa jẹ́? Kí lèrè tá a fẹ́ rí gbà nínú pé àwa ò níṣẹ́, a fẹ́ bà yé ẹni tó ń ṣiṣẹ́ jẹ́? Do you know unprinted names they've called Very Dark Man before he came out? Do you know how they've attacked him before he came out? If not for the fact that I have good people around me, I would have done the same thing tí Very Dark Man ṣe. The same mistake yẹn ni mo ṣe ní 2019. Kẹ́ ẹ lè bá mọ̀ wípé Gistlover ò lọ anywhere. Ẹ gbọ́ mi, bí mo ṣe ń bọ́lẹ̀ nínú flight, mo yọ show, mo yọ kíní nínú page mi ni. Mo sáré yọ. Ẹ bá mi bèrè pé kí ni aims and objective Gistlover láti wá report to harmless post. I did not put your picture. I did not put anything. I just say, how did Gistlover come about deceptive tactics to destroy families and rob successful Nigeria of their hard-earned money? Gistlover, kí ló tó ẹ pé orúkọ tán dídí wọn nù apá àgbọ́dọ̀ ṣe ló lọ report láàárọ̀ ọjọ́ wedding Davido? Because you want me to come and spoil Davido's wedding. You want me to come and attack you so that people will believe I am being envious of you. Or you want people to see me as if I'm being envious of people they invited to Davido's party. This is what they call gaslighting. This is what they did to Very Dark Man behind the closed door. They've been calling him pé ẹlẹ́wọ̀n ni ìní. Kí ló tẹ́ pé ohun tẹ́ ẹ bá fi kànyàn lẹ fi ń búyàn? Ẹ gbọ́ mi, Dave ọmọ yẹn wọ́n ti lọ bú, wọ́n ti bú, wọ́n ti ṣe gbogbo ẹ̀ lẹ́yìn. Ta ló sanwó ẹ̀mí ọ̀tá Davido fún ẹ, Gistlover? Ó simple. Gistlover wants to stripe Davido naked. He wants to stripe Davido naked or Davido's enemy. Tẹ bá dẹ̀ ní kẹ́ mẹ́ni ọ̀la lè máa mú gbogbo ẹ̀dá tó bímọ tiẹ̀ àbí tó bí nínú obìnrin tó o bá ń gbógun ti Davido, ọ̀run á gbógun tiẹ̀, wàá ṣubú, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á gbé ẹ̀mí. I don't know this boy. I don't need to know him. Why do you want to destroy that boy's special day? Probably because you've been getting millions as ransom kó tó di pé gbogbo ẹ̀ fọ́mọ ẹ lórí. If not for the fact that you've been getting ransom from Davido's camp, Why do you bend on destroying that boy? Gistlover, why did you do this on Davido's special day? Because you know I will talk. And unfortunately, I was not around. But my handler saw it and posted it. And under the comment section, they were saying, "Ah, aráyé ilé ilé ni o, Davido là ń bá kiri o," because you want me to come and attack people. This is what they did to Gistlover. This is what they did to Very Dark Man. They've been calling him on pretend names behind the closed door. He mentioned some name. Orúkọ tán fi gbégún lọ fi bully ẹ̀, àwọn orúkọ tó dá yẹn ni. Ẹ gbọ́ mi kan tí mi sọ, orúkọ tó dá nínú fídíò ẹ̀, ṣó ti yé? Ẹ lọ wo fídíò yẹn, lọ wo psychologically. Go and watch that video psychologically. Ẹ rí i pé that boy was responding to an allegation or to threat to life, but you all fail to see that. You are not complaining. Government is not lágbára Ọlọ́run. Tinubu á lò 20 years. You deserve everything that happens to you. You deserve to buy a bag of rice for 1 million naira. You deserve it. You guys are evil. Láàárín ìṣẹ́jú kan, èdè gbàgbé gbogbo oore tó ṣe. If not for the fact that this guy took his mouth in Mohbad case, he will never go to prison. He will never, he will never, he will never taste prison. The only mistake he made is putting mouth in Yoruba's matter, helping them. If not for Very Dark Man, by now Lagos would have been under fire. If not for Very Dark Man, àwọn ọmọ yẹn ready àti fi òkú Mohbad, wọ́n ready àti fi sun airport, Port Authority, gbogbo BRT, wọ́n ready àti fi mú gbogbo Èkó wálẹ̀. If not for single Very Dark Man and Lizzy Anjorin. If not for that boy, have you forgotten that Gistlover told us that Lizzy Anjorin o ṣé ọkọ mi? Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀ bá ṣe explain fún yín? Ẹ máa gbádùn bí mo ṣe explain. Mo ti gbé gèlè àti bàtà tó báṣọ ẹ mọ́. This is luxury fabric. This is luxury or nothing. Ẹ jẹ́ kí n pààrọ̀ ẹ̀. Jẹ́ kí n gbé mi wá. Where is the gèlè? Take, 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 take. You let me put one rug girl, you put one chair here. Put one rug here, or you put one chair here. Thank you. Another luxury. Another luxury fabric. Another luxury. Another luxury. Yeah, give me the gele. Where is the shoe? I have special shoe for this. Once you like anything there. Now, if you could remember, let me remind you this. When Idumota Tom Jones issue happened with me, when they said I stole 91,000 naira gold, have you forgotten that there was a guy or a lady that confirmed that he was there when I stole the 91,000 naira gold? Where was the guy Gistlover told us that he saw Mohbad?